الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد. فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. رب قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. زمرتي أهلي ونفسي
Bàbá Mọ̀lánà Sheikh Ahmed Labib Abuhaji.
لك من دون المراهي.
Ẹ̀sìn ọlọ́pàá ń jẹ́ káàkiri òun náà lọ́tún wá jẹ́ fún wálé bàbá wa àgbo oníwàásí àgbáyé káàkiri.
زمرتي أنت مرادي.
Bẹ́ẹ̀ ti jí sí Ọlọ́run káàkiri gbogbo àgbáńlá ayé bàbá wa àgbàlagbà di àgbà.
في الصباح والمساء.
Àfi kéèyàn máa tọrọ àlékún àlàáfíà Ọlọ́run fún yín, àlékún àlàáfíà tọ̀dọ̀ Ọlọ́run dàrẹ́ tí Ọlọ́run bá wa ṣe fún bàbá wa.
أنت قد أحسنت صنعا
Ọba tó ní kí bàbá wa àgbà oníwàásí àgbáyé ká ṣe é débi tán ṣe é dé tán fi láàyè.
يسرى دون العناه.
Àbá yín fàlùbáríkà tiwọn náà bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run jẹ́ ṣe débi tiwọn ká ẹkún ju tiwọn lọ.
أنت فخري في الأنام.
Ọba tó ní kí bàbá wa àgbà lájí àgbà kan ṣe látọdún yìí débi tí wọ́n ṣe é dé tán fi kúrò láyé.
في أمامي وورائي
Wọ́n ti kúrò láyé, ó dàbí èpè wọn àsí láyé má ayé sì ń rántí wọn lọ.
لك لك دوما يقول
Ọba tó ní kí bàbá wa àgbà lágége tí wọ́n ṣe é débi tí wọ́n ṣe é dé tán fi kúrò láyé.
شاكرا لك في العطاء.
À ń bá àlùbáríkà bàbá wa àgbà méjìdé màá fi bọ́lá fún bàbá wa àgbà oníṣẹ̀yẹ.
وجزاك الله عني زمرتي خير الجزاء.
Ó jáde nílé kò délé padà, ọlọ́mọdé ṣẹlẹ̀ sáwọn afọ àwọn aláyé Ọlọ́run. Ògbó tọ́lúwa ṣe fún yín lọ àfọláyè ìbẹ́lẹ́ mẹ́jọ dìbànújẹ́ máa yín lọ́wọ́.
دائما أرجو من الله
Àbẹ́ màlágbàdì ọlọ́mọ ẹ̀kọ́ àtàyọ kọ́ sọ pé báyìí ni dèdè.
Ọlátọ́lọ́wọ́ bá mi dá yín.
بالنبي بديع الدياه.
Àbá yín fẹ́ ìbákan àbáwá àgbọ̀ níwọ̀n sí àgbáyé àfi ń bá yín bá.
فضله ولون منه.
Àníbọ́lá náà ti pọ̀ tó tí ọlọ́kà tó kéré nù èyí tọ́lọ̀ wọ́n ṣe fáwọn ọmọ yín.
لك من دون انتهاء.
Wọ́n lọ́wọ́ pàṣẹ púpọ̀ ọ̀rẹ́ lèyí tó mú ọjọ́ kọ́ bí ọlọ́ba ṣe wú ẹ̀ báyìí náà.
واغفرن لأبواجيا
Àwọn àgbẹ̀ onísàlá ṣe bá sí àwọn tànà àti àwọn lẹ́gbẹ́ káàkiri gbogbo àbálá ayé.
يوسف رب البهاهي.
Àti àwọn àgbà Yusuf Al-Abuhaji àti àwọn lẹ́gbẹ́ káàkiri gbogbo àbálá ayé.
ثم ديكو فاعف عنه.
Àti àwọn àgbà Usmanu Atábíṣe dípò àbáwá àgbàlagbà jìyà sí àwọn lẹ́gbẹ́ káàkiri gbogbo àbálá ayé.
خالقي رب السماء.
Alábá yín bá lọ́wọ́ ọba tó ní kọ́ ọ̀bá táwọn yìí lẹ́yìn ọlọ́dẹ iná lẹ́yìn lẹ́yìn sí ọlọ́dẹ ń jẹ́.
صل سلم على النبي محمد
Ẹ̀rọ bí ànábì làwà ẹgbẹ́ wọn fún ànábì bí ọba lọ́rin.
آله آل الهداية
Àwọn àgbẹ̀ onísọ̀lá aláṣọyé nìyẹn aláwùyé nìyẹn lọ́gbọ́n tó ti pẹ́.
وصحبه الطيبين
Àdéhùn tí wọ́n báyàn tẹ́yìn òní sọ yé má tẹ́yìn òní wuyé má ọlọ́mọdé sọ̀rọ̀ sáwọn àfa wa.
وآله آل الهداية وصحبه الطيبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد
الله عليه وسلم.
نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه وسلم.
صلى عليك الله يا أدناني يا مصطفى يا صفوة الرحمن.
Abẹ́rẹ́ ibi tí wọ́n gbé ayé jù sínú gbàgbá láyé. Wọ́n á wà kí wọ́n kú, wọ́n á kú, wọ́n wá láìláà, wọ́n wá kú tányányá.
ولا أحد في الكون.
Ń bọ̀.
أكرمكم الله.
Ọjọ́ lọ jẹ́ ń sáré. Ẹ̀rí ibi tí hẹ́rù náà sì sùn nù, ẹni tí ó ba ọ̀rọ̀ jẹ́ rí, wọn dájà alẹ́ rí. Ẹ lọ wo gbogbo kílípù bàbá wọn àgbáyé, ẹ lọ wo gbogbo ẹ̀ káàkiri, wọn dáfọ́dọ́lẹ̀ rí. Báwọn ẹni Ọlọ́run ṣe so pọ̀, kódà èyí tó fẹ́ já ń bẹ̀ wọ́n tún so. Abẹ́rẹ́ wọn náà máa tí wọ́n ń ṣe nísìnyí, máa ṣe lọ á kà tíra ẹlẹ́yìn ikú rẹ̀.
لا.
Bàbá wa àgbà lẹ́sẹ̀
حياته.
khairu khalifati. Tẹ́yọ̀ bá tiẹ̀ mọ̀gbà tá ànábì wà láyé táwọn sọ̀hábà tó ń rọ̀gbà ká. Rírí yín lẹ́gbẹ̀ẹ́ àfọwọ́sí àgbáyé àti sísákù yín lẹ́yìn wọn àti bẹ́ẹ̀ ṣe ń hùwà ó fi bá ànábì ṣe rí hàn yàn.
Bẹ́ẹ̀ sí wúwà lẹ́yìn bàbá wa àgbọ̀ oníwà sí àgbáyé ó fi bá nàbì ti rí rẹ̀ yàn.
Ẹ lè wọ́n bá tó àwọn ọmọ yìí tẹ́ dà wọ́n láàmú pẹ̀lú gbogbo kan, ẹ lè pàtàkì kan fún wọn títà yóò dà wọ́n lórí rú because ọpọlọ wọn ò gbé. Ẹ lè bá nǹkan fáyín jẹ. Iná àwọn èèyàn máa ń fi bẹ́ẹ̀ ṣe rí ìṣe ọmọ fi ń bọ̀rọ̀ jẹ ni.
Ìtàwọn èèyàn máa ń fi bẹ́ẹ̀ ṣe rí ìṣe ọmọ fi gbọ́ wọ́n jẹ́ ni èyí.
Ta ló tó bẹ́ẹ̀ kó wojú yín òbí ẹni náà rí? Ẹ wá tún ṣe bíi pé àfáà yín gẹ́gẹ́ ń bẹ́ bì. Àwọn kan tẹ́mi rí lára yín ni ẹ o. Àbáwọn ọmọ ìdùnnú tí atọ́rí wọn débì nínú àwọn ọmọ tí a bá bí, kálukú ló ní bábù tiẹ̀, bábù tèmi nù. Àgbà fáwọn tó kú o, ṣùgbọ́n báàbù tèmi ń wà mí nù.
Ó dẹ̀ sojú bàbá, ó dẹ̀ sọwọ́ wọn, ojú ayé wọn náà ni àti dàpọ̀ bẹ́ẹ̀. Tí n bá ti lọ sí Saudi, tí bàbá wà bẹ́ẹ̀, táwọn náà wà bẹ́ẹ̀, àjọ wà bẹ́ẹ̀ ni. Bàbá òbí mi ké, ṣé o ti rí ọmọ dùnú yìí ni mo ta? Ó ti wá wọ mí nísìnyí, òun náà rí ọ, àjọmọ̀ wọ́n ra wa káàkiri báàbù ti tèmi nu. Ọlọ́run ló wá ní kó jẹ́ pé ẹ wà báyìí. Bàbá wa tí mo fẹ́ fọ̀rọ̀ wọlé yìí, wọ́n ṣe rí yín tẹ̀ ń ṣe afẹ́fẹ́ yìí, wọ́n lè gba yín ní àbàrà o, ẹ dàbẹ́ sẹ́ tó ṣe pé àwọn aláyé ò máa gbọ́ náà, tán bá lọ tán wọ́n máa gbọ́ mọ́ wọn wà dàgbà yìí, wọ́n ò ṣe bẹ́ẹ̀. Ayé ló sùn mẹ́yẹ, ayé ló sùn mẹ́yẹ, kò sí wàásì. Ta ló ń tọ̀ ọ́n? Gbogbo nǹkan wíkà ẹ̀ ní kálukú lòdì sí.
Gbogbo ntí bàbá wa àgbẹ̀dúrà sí àgbáyé ń wí kalẹ̀, òun ní kálukú ń lòdì sí.
Njọ́ tẹ́nìkan fẹ́ challenge authority yìí wọ́n sàgbáyé wọn, ọ̀rọ̀ yẹn mo fi pamọ́. Ah, bàbá túlẹ̀ fẹ́ yẹn, ẹnìkan fẹ́ challenge authority àgbáyé tán jẹun, wọ́n á fi àgbáyé yẹn hàn nìyẹn níjókòó yẹn náà. Bàbá ò pa nǹkan jẹ́ rí. Èwo ni ká pe tiẹ̀ nísìn sóun tún un ṣe ni àbọ̀ ń bàjẹ́?
Ẹ̀wọ́n ní kápẹ́ tiẹ̀ nísìnyí sóhun tó ń ṣe ni àbọ̀ ń bàjẹ́.
Sẹ́ẹ̀bù kọ́ husni husnu sunayika hina tẹ̀fúnà.
سيبقى حسن حسنك حين تفنى.
Wàyúdífánù husnu wàjìyíká fi rìmọ́ọ̀lì.
ويدفن حسن وجهك في الرمال.
Bàbá mi àgbà wọn àti àgbáyé ní ọ̀dọ̀ wa ní àwáyàwó náà, àwọn Sọfíyùlá, Ọlọ́run jẹ́ ká rí i pẹ́.
آمين.
Bàbá mi tó jẹ́ pé tó bá fẹ́ ṣe competition Kùránì, tó bá ti rí bàbá Nuhu Abbas kẹ̀tì sí òkè bàbá, òkè àwọn bàbá alẹ́ bàbá wa lásẹ̀, mo kí bàbá mi Adétúmọ̀ bí bàbá wa aláǹgbá aláwọ̀ yẹn, Ọlọ́run jẹ́ mi yóò gùn.
آمين.
Mo fẹ́ ta kankan kan ni táwọn ti lọ àsìkò sínú lábẹ́ wọ̀ yìí, mo fẹ́ sọ̀rọ̀ ṣẹ́jú 15 kí n gbé máìkì kalẹ̀ fún àgógá, Ọlọ́run jẹ́ àrí pẹ́. Bàbá mi lábàtà, ẹ̀mí yóò gùn fún wa wọ́n yà bá wa, Ọlọ́run jẹ́ àrí pẹ́. Nánú àdàbí yóò.
أكرمكم الله.
Nánú.
أدبي yóò.
Àná àdàbí yóò kọ́ kullu zumariyin àdàbí yóò wa kullu àdàbí yìí zumari yóò. Gbogbo sùmùrà àgbáńlá ayé àdàbí ni wa, gbogbo àdàbí sùmùrà ni wa. Táàrí tọ́ba ní kẹsànà táyìsì àwọn èèyàn pé kẹ́mọ́ kórógà kí ọmọge òsùmùrà kò sílẹ̀ kí ó jẹ́ òsì o. Ọmọge òsùmùrà ọmọ yẹn tó wọn bí kò sílẹ̀ kí ó jẹ́ òsì o. Ọlọ́jà rí pẹ́ kò sílẹ̀ kí ó tọ́mọge òsùmùrà òsì o. Gbogbo mọ̀dárí sùn láyé ẹ bá sùmùrà mẹ́. Wọ́n bá ní kẹ́ kó àwọn ọmọ kéwú jáde wá ilé kéwú tí ó kù mẹ́rin mẹ́rin ló kù o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, gbogbo kò síbi tí wọ́n ti ń kéwù ní sọ́mi láyé tí o sọmọ sọ̀rọ̀ abẹ́ ó láàrin. Kódà àwọn àjìdádùn wọn wà bẹ́ẹ̀ tọ́lọ́ jàmbá ní kéwù. Gbogbo wọn láwọn wí ọmọ ta ni wọ́n tájú dáadáa.
Rahmatullah alayhi.
Ìjọ Kamali ni wá o.
Ni wá o.
Àwa lọmọ Tájú Àdàbí.
Àdàbí.
Kamaliya ni wá.
Ni wá.
Àwa lọmọ Tájú Àdàbí.
Àdàbí.
Àwa ò ní ráre níta wá. Allahumma.
Àmín. Kàmálíyà ni wá o.
Àwa lọmọ Tájú Àdàbí.
Àdàbí.
Kamaliya ni wá. Mú àwọn kó bẹ́ẹ̀. Ọmọ Tajuli Àdàbí. Kamaliya la jẹ́ o.
Jẹ́.
Ọmọ Tajuli Àdàbí.
Àdàbí.
Àwa ò ní ráre níta wá. Allahumma.
Àmín Kàmálíyà ni wá o.
Ẹ bá wí.
Ọmọ Tajuli Adabi. Kàmálíyà ni wá o. Ọmọ Tajuli Adabi. Àwọn oníràrè níta wá. Allahumma àmín.
Ètí ń bá wí ni ó wí o.
Ní wí.
Èdè tí ń bá pè ní ẹ pè.
Ní ẹ pè.
Ètí ń bá wí ẹ ò gbọ́dọ̀ sọ. Ìyẹn ló lè bá ìbínú.
Kàmálíyà ni wá o. Ọmọ Tajuli Adabi.
Àdàbí
Kàmálíyà ni wá o.
Gẹ́gẹ́
Ọmọ Tajuli Adabi.
Àdàbí
Àwọn oníràrè níta wá. Allahumma àmín.
Bàbá mi ò wà àgbọ̀wọ́ sí àgbáyé, wọ́n wá kọ tírà kalẹ̀ tá a lè kà tán táyọ̀ fi kú, táyọ̀ fi tán a lè kà tán. Ọ̀rọ̀ Ọlọ́run sọ́nà Al-Qur'an. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹnjìníà.
بسم الله الرحمن الرحيم.
Falyahdhari alladhina law taraku.
وليخشى الذين لو تركوا من خلفهم ذرية ضعافا.
Khafu alayhi waliyattaqullaha waliyaqulu qawlan sadidan.
خافوا عليهم فليتقوا الله وليقولوا قولا سديدا.
Bí wọn náà ṣe kú ni tó ní sí láyé mọ́ tí ó kú àwọn ọmọ rẹ tó dáná sí lọ́rùn. Ẹlòmíì garagara bó ṣe wà láyé nísìnyí ni máa ń gùn ọtí ìṣẹ̀mí ayé tó mu nípa iyì tí ó gbà kíákíá nísìnyí níṣe ẹ̀yìn tí wọ́n yìn nísìnyí ní ti gbangban yóò wá dáná kalẹ̀ níbi tó yẹ pé tó bá kú tán ọmọdé ọmọ gbọ̀ káàkiri, ọmọ gbọ̀ káàkiri. Ó bí ìdákọ̀ yọjú sí àgọ́ bíi tí bá a ti péjọ yìí kò síbi tí ọmọ bàbá wa àgbáyé ò lè wọ̀ táwọn bá pọ́n wọn lé níbẹ̀ ẹni náà ò ní rápẹ̀lẹ́ tó fi kú mọ́ láyé.
الله.
Ẹ̀yà wo ti bàbá yìí o, ìmọ̀ náà gbé síbẹ̀ wọn o, ìmọ̀ ńlá ẹnu wọn gbọ́rọ̀ ju gbogbo àfa lọ dòní gan ikú wọn gan kì í ṣẹgbẹ́ àyè àfa mi ti bẹ̀rẹ̀ láyé báyìí. Gbogbo ń tó lè tarí yẹn ni wọ́n ní tó lè tarí yẹn síwájú báyìí tí yóò máa ti àwọn yẹn láyà àgbáyé ní gbogbo ẹ̀. Ìmọ̀ pọ̀, wọ́n ní ìmọ̀, ìmọ̀ yẹn pọ̀ gan. Nọ́ọ̀sù ti ń bẹ ní orí wọn kì í ṣe 1 billion. Àti àwọn ìtàn níbi ká so nǹkan pọ̀ káwọn bẹ kí nǹkan bàjẹ́ gbogbo ilé ni wọ́n kàn lẹ̀. Ilé tí wọn ò fẹ́ fámìlì mọ́lẹ̀ yìí bàbá àgbáyé ó kéré. Nígbà tá à ń bẹ́ kékèké ìyá yìí ni alájà kan máa ń mú wa wá ìyá títa kan wú níyà yìí tí a mọ̀ wọn ni bẹ́ẹ̀ ni a mọ̀ àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n mọ̀ jẹ́ ìdíkẹ́ òótọ́ ni yóò sì níbẹ̀ níbi káwọn fẹ́ kí nǹkan bàjẹ́ ọ̀gá ni bàbá wa àgbáyé.
وليخشى الذين لو تركوا من خلفهم ذرية ضعافا.
Gbogbo ọmọ lè tarí abalasa mọ́ kí àlífà abalasa ọláwà ní ti ọ̀dọ̀ ti àwọn abalasa nù àdàbí àwọn àánú ilé ń bẹ̀ ọláwà ní tiwa ń bẹ̀ tó sì jẹjẹ ọmọ ìyá kan náà wọn sì dára wọn láàmú. Kódà bàbá àtọ̀hún wọ́n kúnlẹ̀ fún bàbá yìí kú ni, wọ́n gbà fún wọn kú ni àlífà tiwọn náà ni. Sẹ́yìn náà rọmọ kí ẹ̀yà rọmọ kọ́ kí ó bẹ̀ wọ́n yẹ díẹ̀ àbẹ́ ẹ̀rí kọ́ kágbé kọ́ Ọlọ́run. Àwọn aláfẹ́ Ẹ̀mí ogun ẹ bá gbà wọn láyé dáadáa. Ẹ ṣeun.
وليخشى الذين لو تركوا من خلفهم ذرية ضعافا.
Ó ní ẹni tó lọ kọ́ wọn kú láyé, irú èrè tí bàbá mi àgbáyé rìn, Sheikh Abdulrahim Aminullah, oníwàásí àgbáyé, ah, bó ti rìnrìn ayé wọn, ìyẹn àfa ẹ̀yà lọ kọ́ gbogbo ayé, gbogbo èèyàn náà gbàmọ́ra ata àwọn ọmọ kéèké yìí. Ní ọ̀kan wọn fẹ́ travel, broda mi tí mo tẹ̀lé, wọn fẹ́ ṣe program, mo fẹ́ bá wọn fi bí mo ṣe rí gbé ayé jọ. Wọn á bá àwọn àgbáyé ní àwọn fẹ́ kan wá sí wá sí mi, wọ́n ní ah, sí òlàbí àfa àgbà náà wọ́n ń gbè ah, àfa àgbà ńbẹ yẹn lábìrì wọn kan máa ń bì inú bíi wọ́n sàlẹ̀ ń bì níbẹ̀ yẹn àbí bẹ́ẹ̀ mo bá wọn nínú sọ́nà àjẹ́ náà ni ah, ó sì wá tẹ̀ra díẹ̀, àmọ́ àwà wàhálà wọn sì wà. Wọ́n á ní kí àfa àpàdé máa sí wáàsí lójú àwọn báyìí njọ́ náà, rahimahullah. Kí ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ olú tiwa tí wọ́n fi máa wá ìdùnnú àti ìyọ́nú wa? Àwọn àtẹ́gbẹ́ tó máa gbà wá ń kù, á tún fọwọ́ ra, á tún là, á máa ka ìkọ́ yẹn kún karama. Bàbá òun wà sàgbáyé tí wọ́n gbá yẹn létí, ìgbà létí wọn pé ọwọ́ wọn ti ẹ̀kọ́ ní ẹnu ní ti gbígbá létí iná tì mọ́mọ́ òun wà sí àgbáyé bí kàbí ìgbà tí màrúfù.
أكرمكم الله.
Ẹnìkan ló ń kí àbá kan bẹ́ẹ̀, ẹ àbá yẹn nìkan lọ jẹ́ yá, ó nìkan lọ jẹ́ yá. Wọ́n á ní à bó o tẹ̀ nìkan lọ jẹ́ mí yá yìí, inú mi dùn pé o tẹ̀ rántí mi. Èmi náà ń bẹ náà ń tó lè rántí pé kí wọ́n gbé mo sẹ̀ kájẹ mi yá. Oore oore gan ni ìrántí mi yìí, òun kò tí fún mi sábà sáà ló fún mi yìí. Oníkan lọ jẹ mí yá adúrú rẹ. Ah, onírà ẹfílẹ̀ mọ́ nàmọ́. Ọ̀ àdàrà ẹfún onímọ́tò, ẹfún lẹ́sìn, ẹfún níyàwó. Àti àá ó tún rántí mi bí oore iná tì wọ́n ní làásùkúrá nàkà màrúfà àmàmúta bìhí.
لأشكرنك معروفا أممت به.
Iná tìmọ́mọ́ kabili màrúfì màrúfù.
إن اتمامك بالمعروف معروف.
Kí wọ́n wá sọ kẹ́kẹ́ ronú kàyàn pé ọmọ yìí mo fẹ́ ṣe lábùkù, orí náà ṣe fún ọ pé ń ta sí ta ni wọ́n sẹ̀ ńlẹ̀ ìkó náwó, ta ni wọ́n fọ̀rọ̀ túlé wọn ńlẹ̀ ìkó náwó, ta ni wọ́n kìtàkìtà lórí ẹ̀rí nílẹ̀ ìkó náwó. Kò sí ilé tí wọ́n wà sàgbáyé tán fipá wórí àbí tán mọ́. Wọn ò wọlé onílé rí, kọ́lé bá wọn kọ́ làbà, wọn ò fi ẹnu wọlé rí, wọn ò fi ọkàn wọlé rí. Gbogbo ilé tán bá wíwó wọn tún mọ́. Wàláì àìsíláyé wọn mọ́ yìí ó fi àwọn kan o tí mo rí pé ká tí má gbàdé wọn bí gàtá ti yọ góòlù lọ́rùn wọn. Àfa tí níjọ́ ní táwọn travel bọ̀, táwọn àfa yìí ń jáná sí àtàwọn yòókù rẹ̀ yẹn fẹ́ jẹun ní ibì kan. Àwọn náà sì máa ń kó, àfa sì máa ń kó omi lọ́wọ́ ni. Àwọn tí wọ́n fẹ́ jẹun, àwọn náà wọ́n lọ jẹun fúnra wọn. Ẹnìkan wá bá wọn lọ, ó tọ́ lọ sọ fún mi kí àwọn òwúrọ̀ sí báwọn afáyé ti máa ń náwó ni. Ó lé léyìí èyí tí ń jáná sí, ó ló ní ẹ bá mú fàlà kan tó tutù kan nínú wọn sàn ná owó tó wà lọ́wọ́ náà ni owó takọ wọn wà sí wọn ná fúnra wọn. Èmi yẹn máa yẹ owó, èmi yẹn ka owó. Táyé wọ́n ti ń jẹun ọlọ́mọdé àárí kò sí dáadáa. Njọ́ bá pàdé àfa ilé kan sí, yóò gbé bóyá sára yìí yóò gbé wa. Bàbá mi Abdulrahim, owó ẹ̀sẹ̀ àgbáyé, wọn ò wọlé onílé rí. Àgbáyé wa ni ẹgbẹ́ wọn kó wọn kú láyé, wọn dà ọmọ lẹ̀ báyìí. A lè yá kàṣà.
الذين لو تركوا من خلفهم ذرية ضعافا.
Gbogbo àwọn tá a jẹ́ lìsánú ayé, tá a jẹ́ ahọ́n ayé, kò sẹ́ni tó jẹ́ ahọ́n ayé nínú wa tó tó tàgbáyé.
Ahọ́n ayé ló dákẹ́ síbẹ̀ o.
La ilaha illallah.
Ahọ́n gbogbo àbáláyé dákẹ́ síbẹ̀ o. Ẹnìkan bẹ lẹ́kọ̀ọ́, olówó ni ẹni ó ní blood money, ọmọ wọn ni wọ́n ní tọ́ba tó wá sí wá sí lẹ́kọ̀ọ́, ọ̀dọ̀ òun náà wọ́n ń dé sí. Ó lágbà tán ti kú báyìí lòun ò gbádùn ayé mọ́dì sí. Ẹni ẹni owó gan, ẹni ẹni blood, owó yẹn ti pọ̀ jù, owó yẹn pọ̀ jù. Ó ní kò sí iye tó wọ́n lè ná fún wọn láyé o. Olówó lẹ́ni yẹn tí kò láì fún ẹ tí ò ní nínú ilé. Ó sọ̀rọ̀ bàtà sọ̀rọ̀ wọn lọ, yóò tẹ̀ mẹ́rin tí sunkún, ẹ̀mẹ́rin tó sunkún. Ó ní ẹ̀yìn Ìlọrin, ẹ̀ mọ iye tó kú yìí, ẹ̀ mọ iye owó ẹ̀sẹ̀ àgbáyé. Wọn á kó láyé nǹkan kan wàá yin gẹ́nu nǹkan wọn.
Alhamdulillah.
Kí wàá ní òjò yin gẹ́ wọ́n dá a kalẹ̀ sẹ́nikẹ́ni. Èmi nísìn jáníbù tí n bá gbámú nínú fíìdì ohun àti àgbáyé, ń sẹ̀rù bẹ̀ kú ni, nítorí pé wọ́n tira wọn sí wa lára níbi tẹ́ pé àwọn ò pé ẹ̀tọ́ wọn ló fẹ́ fún wa gan, kí làwọn fún wọn tó fẹ́ dá padà. Alukóra ni ẹ bá mọ̀ pé wọ́n kú sọ̀rọ̀ àfọ̀rọ̀.
Khafu alayhi.
Bàbá wọn sàgbáyé, wọn ò fọ̀rọ̀ bàlújẹ́ rí, wọn ò fọ̀rọ̀ dá kankan rú rí. Àwọn àgbáyé tí ń ti sọ kí ni o kò ṣẹlẹ̀ rí. Abẹ́ nǹkan wà tó abẹ́ rí kan ni tẹ bá rí o, ẹ sọ fún mi o pé mi ò mọ̀ ni o. Ẹ tẹ̀lé mọ́ comment tó pé ọ̀fẹ́ lóhùn o lè comment síbẹ̀ yẹn kó wá sọ ọ̀nà tó gbà bá nǹkan jẹ́ rí. Èmi ò gbọ́ rí náà ló jẹ́ ká yí àfa àwọn ọmọdé ní ma dábàá yìí. Ah, ẹ tún wá jọ wọn ẹ̀yẹn. Mo bá àwọn àfa wa tí wọ́n jẹ́ aṣáájú yín dúpẹ́ lọ́lọ́.
Alhamdulillah.
Ẹ ní kóró òde wálé ọ, ẹ ṣe àkó wálé tó wá kí ẹ bá lágbàre bàbá tó rè abẹ́gẹ́tì. Ẹ ní kóró òde wálé, àwọn àgbáre tẹ́ ẹ níní tẹ́ ẹ bá lágbàre tó àwọn àgbà kan wà, wọ́n máa ń tamọ́ kékeré pa ni. Wọn ò ní jẹ́ kẹ́ ẹ rí ibi tó kó báyìí, kò wá síbi tán lé yín lọ táwọn ò ní bá yín débẹ̀. Ẹ bá ti ń fẹ́ yín, ń fẹ́ yín mọ́, ń fẹ́ yín mọ́ yín ni. Ẹ bá ti ń bá yín jà, kó mọ̀ pé kó bá wulẹ̀ sọ pé òun bè lọ́wọ́ mi pé sí ń bá òun jà, ń bá jà. Bẹ́ẹ̀ ni sẹ́lẹ̀ mi àdáwọ̀ tẹ́mi ni pé èmi ò kí ń dọ́gbù déètì. Irú wa ọmọ àwọn sọ pé ẹ ó ti burú jù. No, ó da ẹni tí ò burú jù yẹn ń ṣèkà fún ọ lẹ́yìn. Kọ́lọ̀ tèmi ẹ ti mọ̀, kọ́lọ̀ mi náà lẹ̀ ń rí mi ní kọ́lọ̀ mi wà lájàláyé mi ní kọ́lọ̀ mi o. Lẹ́yìn tẹ́lẹ̀ tí lára mi ní kọ́lọ̀ mi o. Tí n bá tẹ̀lé ẹ tán, màá gbé fún ẹ tán ni. Ọ̀dà ọ̀dà ọ̀dà, ẹ jẹ́ kí n fi ti ètò súnmọ́ yín ṣàpèjúwe fún yín. Sẹ́wọ̀n kí wọ́n mọ̀ kí wọ́n kíjìpá ní pọ́nrẹ́ǹkì láwọn kan tó lè yẹ kí n sára fún mi sára o, 100% loyalty, 100 kéde tó bá ti dín àǹtàmù náà fi kù wáyé tó ń dín. Gbogbo ẹni tí ò ní sáré tí ó fi ọ sí kò yẹ kó bẹ̀rù ẹ̀ láti hùwà kan. Má pretend, don't pretend, show your colour. This is my colour, this is my colour. Wàláì mi ní colour mi lẹ́yìn eléyìí. Mi kì í tètè o, mi kì í tètè o, mi lẹ̀ kí n tàyàn. Ẹ mọ̀ di níjọ́ tí mo ti di ayé, àyà mi ò járí, mi ní feelings àyè járí pé èyí kàmíláyà. No, wọ́n tó rọ̀ kí aṣọ rẹ̀ da tó fẹ́ kó ya, má gbéná ojú mi ta gbangba. Èmi ò wọ́ọ̀rì kẹfọ́ mi ya. I can ya anybody. Sẹ́kẹ̀tẹ̀ òun ni tí ń sọ pẹ̀lú yín bíi pé ẹ̀ ń bá ti ń fẹ́ yín, ń fẹ́ mi nù, mò ń dẹ̀ ń fẹ́ tán. Tí bá ti ń bá ọmọ dùnú jà, ń bá mi jà nìyẹn. No, sọ̀rọ̀ kékeré lè má sí nínú agboolé bàbá tó ti bíyàn ara ẹ̀ ń tẹ́ pé èèyàn níṣẹ́ ò nílò tí kò máa hate yàn. Ah, ó nọ́mà náà ṣe bí ọmọ ilẹ̀ ilé mi náà wọ́n sọ̀rọ̀ ẹ̀ ní wa ọ̀rọ̀ àwọn tí wọ́n wọ̀ kọ̀rọ̀kọ̀rọ̀ tí èmi bẹ̀rù rẹ níbẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀ẹ́n bẹ̀rù ní àná ni pé ó nọ́mà tí máa ní kí wọ́n á ń bì kí tí wọ́n à lọ́hùn wọn ni ẹ̀ ọmọ àdùnnú ọ̀rẹ́ rẹ tó ó sì kó bí nìsín ni o ò ní rí mi lọ́dọ̀ rẹ o, ibi tó ti rí mi náà ni. Ẹni yìí ni ó mú wá síwájú rẹ pé abala bíbù ni mo ní kẹ́ fún wọn ní ṣúgà yìí. Kọ́lá tí màá mú nǹkan nu ilé yìí, èyí rẹ̀ ọmọ àdùnnú ni. Allahu Akbar. Kọ́ ní náà fi rí lẹ́tẹ̀ bàbá mi ti parí ẹ̀.
Àgbáyé ti parí ẹ̀ káì ní Ọlọ́run ní gbogbo pé wọn ò ti wá ti pẹ́ tó ti wá lọ kásìkò táwọn ayé òun tó wá dé, àbí kọ́ yá pé àwọn ní wọ́n á dé láti nísìn wọn ò bá ṣe kàmẹ́lì láyé.
Allah.
Táwọn tí wọ́n ń lo ránná lọ́wọ́, bàbá àgbà ń bẹ láyé ńgbà náà, mufti, wọn kọlura wọn. Wọn gbé jẹ wọn Abdulrahimi ẹ̀rọ kan bínú kí mo kàn lọ mọ́lá Abdulrahimi dà àwọn tó wọ́n jẹ́ kọ́ pé ayọ́kànlá ó tó kúlẹ̀ báyìí. Ìjọ jimá kan tí wọ́n ń ṣe wá sí ní Ansar Islam tí bàbá ní kí n lọ gba mọ̀kọ́ mọ́tò rírí kan lọ́dọ̀ bàbá wa alumọ́ta mọ̀kọ́mọ̀ yẹn, bàbá wọn wá ń wá wọn rí níbi tó fi sí àwọn wọn ń kírun mọ́ gíríbì lọ́wọ́. Èmi lọ bá bàbá níbi fíbutu wọn pé bàbá kí ni tí a tẹ ní ẹ fún mi? Wọn ni ah, àfa Musa dà, ebi Musa náà ń jẹ Musa, wọ́n ti gbọ́dọ̀ wọn àfa Musa dà, wọ́n sì àwọn sì ń rìn bọ̀ lẹ́yìn wọn á débi fíbutu wọn dákun bá mi fún àfa àgbàjì ní mọ̀kọ́mọ̀ tí ń béèrè mọ̀kọ́mọ̀ tó dàbí àní kúkú báyìí ni tíjọ́ òun aláwọn á ní lọ́dọ̀ wọn kí lọ gbà gbà tí wọn ò tètè rí fún mi táwọn wà wọn á padà sọ́dọ̀ bàbá Kamali gangan mufti, wọn á bá bàbá àgbáyé níbẹ̀, wọ́n sì kúnlẹ̀ nù.
Allah.
Ẹ bá mọ̀ máa ń dúró wájú bàbá bọ́n sì kúnlẹ̀ nù. Bàbá tó kò lórí àga bí onígi báyìí ọlọ́wọ́ kúṣìn báyìí, bàbá wa àgbáyé wọn sì báyìí, wọn á ń jíṣẹ́ fún wọn pé àbáwọn onírúurú kan wáyé àbáwọn nǹkan náà ń jẹ́rìí mọ́ àbáyẹn hádìmù bàbá yẹn kò fẹ́ kí n wọlé, àbáyé jẹ́ kí n wọlé, mo fẹ́ dàbá ní pé mo kọ́ bàtà nígbà ẹ̀ ò wọn ò rí fún mi, àtàjọ ń fà sẹ́wọ̀n pé kíní ẹ̀ dẹ́kìnì ilé bàbá sẹ́wọ̀n pé pákó ni bí ṣe ń mìnú Musa fẹsẹ̀ gbálẹ̀ bàbá ní kí ló dé, bàbá wa àgbáyé wájà lè tánu kí ló ṣẹlẹ̀, bàbá wa gbàgbé bàbá yìí lọ́dọ̀ àwọn fẹ́ẹ́ bàbá kékeré bàbá náà jọ wọlé, wọn á wọlé, mo bá bàbá àgbáyé wọn bá ìtàn kúnlẹ̀, wọn á bàbá wa tẹ́ni lọ gbà wọn kọ́ lọ wọn ò rí o, bàbá wa wá kan ní ibi ìtọ́ àwọn kéwú sátidé tí ń bọ̀ yìí tí ń wọlé kéwú mo fẹ́ gbà á bàbá bá wò ń báyìí wọn ní mọ́lá Ibrahim àbí rẹ̀ ní mọ̀kọ́ máa ń lé tó jẹ́ ti tìjọ́ àwọn àdàbí àkókò báyìí o, àbí rẹ̀ ní wọn ní tí ń bá wò Ọlọ́run wa ló ní kí bàbá wọn kàrà á rí fún mi, ọ̀dọ́ wọn ní bá ti gbà.
Allah.
Ẹ̀yin wá ń mójútó lé Ọlọ́run ò ní pẹ̀ yín náà.
Amina.
Tàbá rántí àwọn oníṣẹ́ rẹ̀.
Oníṣẹ́ rẹ̀.
Tàbá rántí àwọn oníṣẹ́ rẹ̀.
Oníṣẹ́ rẹ̀.
Oníwàsí àgbáyé ò ṣe é gbàgbé.
Tá a bá rántí àwọn oníṣẹ́ rẹ̀.
Oníwàsí àgbáyé wọn ò ṣe gbàgbé.
Tá a bá rántí àwọn oníṣẹ́ rẹ̀.
Bàbá ọmọ ìdùnnú ò ṣe gbàgbé.
Tá a bá rántí àwọn oníṣẹ́ rẹ̀.
Oníwàsí àgbáyé ò ṣe gbàgbé.
Tá a bá rántí àwọn oníṣẹ́ rẹ̀.
Bàbá ọmọ ìdùnnú ò
Ṣe gbàgbé.